Wọ́n tún ti ń sọ báyìí pé Ṣàngó òun ló kọ́kọ́ mú mosque dé Ọ̀yọ́, pé Ṣàngó gan kírun, pé mùsùlùmí tún ní Ṣàngó. Ìyẹn ni propaganda 2025 nígbà tó wọ́n rí nǹkan sọ mọ́. Wọ́n ní àtògún o, àtọ̀ṣun o, àti gbogbo àwọn irúnmọlẹ̀ Yorùbá o, pé gbogbo wọn ló kírun lọ́yọ̀ọ́, tán kírun nífẹ̀ẹ́. Ilẹ̀ Yorùbá yóò ní bàjẹ́ lọ́wọ́ àwọn ẹni ibi. Ẹni tó máa bàjẹ́ lọ́wọ́ ẹni tó rí àwọn ẹni ibi yìí tí ò bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó máa bàjẹ́ lọ́wọ́ ẹni tó rí ogun tí àwọn ẹ̀sìn yìí fẹ́ dálẹ̀ tí ò sọ ọ̀rọ̀ nípa ẹ̀. Torí ìgbà tó bá délẹ̀ tán, á kan kúkú. Nígbà tí ọmọ ènìyàn bá jí láàárọ̀ kùtùkùtù tó pe ọmọ ẹ̀ ní Peter. Kí ni ìtumọ̀ Peter? Rock. Ǹjẹ́ Yorùbá máa ń sọ ọmọ lókùúta? Òkúta gírí. Nígbà téèyàn bá jí láàárọ̀ kùtùkùtù tó sọ ọmọ ẹ̀ ní Balikis, kí ni ìtumọ̀ Balikis? Ìbànújẹ́. Ṣé èyí jẹ́ pátán tá a fi ń sọ ọmọ wa nílẹ̀ lórúkọ nílẹ̀ Yorùbá? Nígbà téèyàn bá jí láàárọ̀ tó sọ ọmọ ẹ̀ ní Abdultolib, kí ló ń jábùdù? Ẹrú ló ń jábùdù. Ǹjẹ́ ẹrú jẹ́ ọ̀kan nínú prefix tá a fi ń sọ ọmọ lórúkọ nílẹ̀ Yorùbá? Ọlá, Akin, Adé, Olú, oríṣiríṣi prefixes ló wà, oríṣiríṣi suffixes náà ló dẹ̀ wà tá lè lò láti sọ ọmọ ní orúkọ nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn ń jẹ́ Akin, àwọn èèyàn ń jẹ́ oríṣiríṣi orúkọ. Àwa condemn ẹ̀, a ní kò sílẹ̀ tó orúkọ àwọn ọ̀sẹ̀ bọ́ ni ẹ gbọ́dọ̀ máa jẹ́ Tambolu, Tambolu dìdìrìn, irọ́ lásán ni Olú Yorùbá level. Kamorudeen àbí Sarafadeen ó wá ń convince àwọn èèyàn lórí ìlà pé báwo lẹ ṣe máa sọmọ ní Òjó, tẹ máa sọmọ ní Táyé, tẹ máa sọmọ ní Kẹ́hìndé, wọ́n lórúkọ àmútọ̀run wá, àwọn wo ló mú látọ̀run wá? Àwọn kan tán sọ ní wáàsí nìyẹn. Ẹ sọmọ yín ní Abdulfawaz, kẹsọ ní kinní kan, nǹkan táwọn yẹn sọ ní wáàsí wọn lójoojúmọ́ nìyẹn. Wọ́n wá condemn wa nílẹ̀ Yorùbá. Àwa Yorùbá náà àwa gọ̀, àwa ń sọmọ ní Esther. Àwọn àbẹ̀bẹ̀ kí ni túmọ̀ Esther yìí? Wọ́n wá ní Christian name ni. Kí ló ń jẹ́ Christian name? Orúkọ tí wọ́n ti ń jẹ́ before Christianity ni. Ẹ wá gba ẹ̀sìn. Ṣé mo máa ń sọ ọ̀rọ̀ kan, ẹ mọ ibi tó ti mú wa jù. Ibi tó kọ́ ti mú wa ni pé Mr. Kilaja, bàbá mi Ajétúmọ̀bí, ibi tó ti mú wa jù nílẹ̀ Yorùbá ni kán yọ I kúrò níwájú orúkọ ọmọ tó ń jẹ́ Ifádáhùnsí, Ifáyẹmí, Ifáyọmí. Wọ́n wá yọ Ifá, wọ́n yọ I yẹn, wọ́n wá máa pe ẹni ẹni Fáyọmí, Fáṣèyí, Fákinní kan. Church ò ní pe orúkọ Ifá yẹn completely mọ́. Ibi tó kọ́ ti mú wa ní church nìyẹn. Wọ́n wá máa pè wọ́n ní Fáwọlé. Ìyẹn náà wá ní òun ò jẹ́ Fáwọlé mọ́, pé Fawaz lórúkọ òun, pé káwọn pè wọ́n ní Fawọ́. Fáṣadéjù, àwa ní káwọn pè wọ́n ní Fash, a ní káwọn pè wọ́n ní Yomi Fash, kíní kan Fash, kíní kan Fa, torí pé they are so ashamed to even call the name Ifá out in the church. Ti Christian tún wá da, ti Muslim wọ́n eradicate ẹ̀ ní pé ó kọ ẹlẹ́bọ ní Fa, ó afẹ́sọ ẹ́ di Fawaz Abdul Fatai. Tẹ́ bá dẹ̀ lọ wo ìtumọ̀ àwọn orúkọ yìí, gbogbo nǹkan yóò nítumọ̀. Wọ́n wá mú wa, wọ́n wá da ìrìn àjò wa rú nílẹ̀ Yorùbá. Àwa mú orúkọ wa, àwa sọnù, àwa jóúnjẹ, àwa jẹ́ orúkọ Àràbó, àwa ń jẹ́ orúkọ Israel, orúkọ tá a mọ origin ẹ̀, tá a mọ ìtumọ̀ ẹ̀. Mo nígbà tí mo kà pé Balikis, ìbànújẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, Anjara òkúta ló ń jẹ́ bẹ́ẹ̀, Mistura rúlà ló ń jẹ́ bẹ́ẹ̀, kínní kan wíbarò, òpó iná, oríṣiríṣi orúkọ lẹ́ ń sọra yín. Ẹ wá gbà pé Abdul ó pè jù kẹ́ ẹ jẹ́ Ifáyẹmí lọ, pé ẹ fi Abdul yẹn, kí ló ń jẹ́ Abdul yẹn? Ẹrú, ẹrú ló ń jábùdù. Báwo ni Yorùbá ṣe máa lo ẹrú gbèmí, ẹrú gbóyèga, àbí ẹrú bọ̀ wálé nínú orúkọ, àbí ẹrú Mákindé? Torúkọ nìyẹn ní Tó àti mú gbogbo kan yà ti sọnù, ṣùgbọ́n ó bà ní kò tí ì bàjẹ́. Èmi náà ti sọ ọmọ ní Brian rí tí mo wò pé àá, mo fẹ́ ṣe passport. Mo ti ṣe passport fọmọ mi rí, ọmọ mi ẹyọ kan lójú orúkọ mẹ́ta tó jẹ́ Yorùbá. Mo tún wá ṣe, ọ̀rẹ́ mi kan pè mí pé, "Ah, Benny Lee, which kind mistake be this now? How you go dey do your pikin passport, you don't even add one English name?" My best friend o. Èmi kan tún wá rò pé, ah, ọmọ òótọ́ ni o, ọmọ mi kàn ju orúkọ mẹ́ẹ̀ta, kò sí English name ń bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n mo pé ẹyọkan yẹn lọ́kùnrin àti ẹyọkan lóbìnrin nìkan ló free ni mi ò fi English name sínú passport wọn. Ṣùgbọ́n gbà tí mo wá jí, tí mo tají pé, ah ah, ṣó ń dè mí ni? Ṣó ń dè mí fúnra mi ni? Kí ni ìtumọ̀ Benjamin tolúwa ẹ̀ kàn ń jẹ́ kiri? Mo lọ wò túmọ̀ ẹ̀, wọ́n lómi ni ọmọ ọwọ́ ọ̀tún. Ọwọ́ ọ̀tún bàbá ta ni? Ọwọ́ ọ̀tún popsi mi. Kí ni position mi inú ọmọ mi tí màá pera mi number one, tí màá pera mi lọ́mọ ọwọ́ ọ̀tún? Irú orúkọ pálapàla wo lélẹ̀? Kí ni daddy mi rò débẹ̀ tó ń fún mi lórúkọ ọwọ́ ọ̀tún? Mo ní mi ò tẹ̀ wá jórúkọ wèrè kankan mọ́, kí wọ́n bá mi yọ orúkọ wèrè dànù nínú orúkọ mi. Kí ni tó mọ Benjamin? So now, ẹ̀yin èèyàn wa, a ti wọnú oko ẹrú. Wọ́n ti kó wa lẹ́rú, wọ́n ti fẹ̀sìn kó wa lẹ́rú. Ẹrú tó wá kù tán tún kó wa bọ̀ báyìí ni pé Fúlàní fẹ́ gbalẹ̀ by fire by force. Ẹ bá wa máa power tap, ẹ̀yin èèyàn. Ẹ̀yin èèyàn Facebook, ẹ bá wa share live yìí, kẹ́ share sí page yín, kẹ́ share sí gbogbo group yín. Ẹ̀yin ti TikTok, ẹ bá wa power tap, kẹ́ share sáwọn group yín ní gbogbo àwọn DM yín ní TikTok, kẹ́ share sí àwọn live yín ní àwọn page yín lórí Facebook, kẹ́ share sí gbogbo link lórí WhatsApp, káwọn èèyàn join live yìí, kájọ bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Yorùbá ti sọnù. Ẹ ní láti fi ọkàn sí pé a ti ṣìnà, wọ́n ti tàn wá. Àwọn ìtanijí tá dẹ̀ ń ṣe kì í ṣe pé kẹ́ wá bá wa bọ ifá ilé wa. Ifá ilé tèmi, mo a sì fẹ́ràn bọ́ lánàá, àtọrọ owó ẹran pé torí pé a fẹ́ gbẹran lọ́wọ́ irọ́. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yóò gbọ́dọ̀ bàjẹ́. Tábà ní kẹ́ padà sílé ẹ̀kọ́, ẹ try kẹ́ ẹ question ẹ̀sìn àjèjì tágbélé yín lọ́wọ́. Ẹ question ẹ̀. Tẹ́ ẹ bá wá question ẹ̀, tẹ́ ẹ question ẹ̀, tẹ́ ẹ gbé làákàyè yín kalẹ̀ tọ́lọ́run dá fún yín, tẹ́ ẹ fi question ẹ̀ pé ah ah, nǹkan yóò mú làákàyè dání náà. Amẹ́ríkà, mo máa lo ọdún 5 sí 7 kán tó lè rí mi as èèyàn tiwọn, àbọ̀dún 10 kán tó lè gbà pé òkè nígbà tó dẹ̀ sí wá lọ́dún 10 báyìí sìn, a ṣẹ̀ lè gbà ẹ́ mọ́ra ni as citizen. Ní England, máa lo ọdún 5, 7 sí 10 kán tó lè mú mi mọ́ra pé òkè o, àṣẹ lẹ́yìn tó ti sìn wá fọ́dún 5, tó ti ṣiṣẹ́ nínú system yìí, ó lọ lé ìwé ń bí, ó ṣe kínní ń bí, a ṣẹ̀ lè rí ẹ ọ̀kan lára wa ni. Ṣùgbọ́n o tí ní dọ̀kan lára wa tán o, a sì mọ̀ pé ibi bàbá ló ti wá o. Nílùú àràbó, bó o lo 20 ọdún, 30 oṣù, wọn ò lè fà ẹ́ mọ́ra kán pè é ní ọ̀kan lára wọn. Wọ́n sì mú ẹ̀sìn wá fún ẹ, ó sì gbà pé wọ́n roore fún ẹ. Àwọn tí ò lè wò sùsùsùsù kán dẹ̀ fún ẹ níwèé ìlú wọn pé ọ̀kan ni wá o, ọmọ ìyá tiẹ̀ ni wá nínú Islam, ọmọ ìyá ni wá nínú ẹ̀sìn, Ọlọ́run kan la jọ ń sìn, ọgbọọgba ni Ọlọ́run dá wa. Nítorí náà ẹgbàwé wa, ọ̀kan ni wá, nígbà tí discriminate. Ní Áfíríkà tó jẹ́ Áfíríkà ti wa, mo nídà àti gba visa ní Nàìjíríà kí n tó lọ South Africa, mo nídà àti gba visa kí n tó wọ Kenya, mo nídà àti gba visa kí n tó wọ Tanzania. Ní Áfíríkà, ẹ róore náà. Àwọn ìwà mú ẹ̀sìn kan wá fún wa ní àjọ máa gbé lọ́run ní o, àjọ máa wà nínú àlùjánà ní o. Ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀ gbé làákàyè kalẹ̀ tó ẹ̀yin ẹ wá ru gbogbo ọ̀rọ̀ yìí wò, kẹ́ ẹ wò lọ sọ́tún, kẹ́ ẹ wò lọ sósì, kẹ́ ẹ rí i pé àṣà wa, èdè wa, kò sí nǹkan tó dáa tó. Kẹ́ ẹ rí i pé kò sí nǹkan tó dáa tó. So ẹni tí ò lè voluntarily kó ṣe oore fún ẹ láì ṣe oore ẹ̀dẹ́, ṣé òun ló fẹ́ fún ẹ ní ẹ̀sìn? Ibi tó wá burú sí báyìí, àwọn ọmọ Yorùbá Christian tán ti lọ́lọ́pọlọ, wọ́n tó wá sọ pé Christianity started in Africa. Ibẹ̀ yẹn ló tún lọ báyìí.
Jesus was never brought to us by white man. Jesus is a black man. Ìyẹn ni propaganda tuntun ti 2025. Àwọn Christian fi ń yé wa pé Jésù o, èèyàn dúdú ni. Áfíríkà ni Christianity ti bẹ̀rẹ̀. Àwọn òyìnbó ló jí lọ, tán lọ package ẹ̀, tán dá padà fún wa. Nítorí náà, àwa gangan ni Christian. Christian ni wọ́n bí wa. Ìyẹn number one propaganda. Tàwọn propaganda tàwọn Muslim báyìí ni pé Jésù tẹ́yìn ń tẹ̀lé o, kò kì í ṣe ọmọ Ọlọ́run o, Muslim ni, ìránṣẹ́ Allah ni. Nítorí náà, Jésù gan kírun. Nítorí náà, ẹ̀yin Áfíríkà, ẹ má worry, ẹ má tẹ̀lé Christian. Muslim nìkan ni, Islam nìkan ni ọ̀nà ìyè òtítọ́, torí pé Jésù gan mùsùlùmí ni. Ìyẹn ni propaganda tàwọn mùsùlùmí lọ́wọ́lọ́wọ́. Wọ́n tún ti ń sọ báyìí pé Ṣàngó òun ló kọ́kọ́ mú mosque dé Ọ̀yọ́, pé Ṣàngó gan kírun, pé mùsùlùmí tún ni Ṣàngó. Ìyẹn ni propaganda 2025. Nígbà tó wọ́n rí nǹkan sọ mọ́, wọ́n ní àtògún o, àtọ̀ṣun o, àti gbogbo àwọn irúnmọlẹ̀ Yorùbá o, pé gbogbo wọn ló kírun lọ́yọ̀ọ́, tán kírun nífẹ̀ẹ́ wọn tó kú, pé wọn ò bọ anybody, wọn ò bọ kinní kankan, wọn ò sí anybody, ọ̀nà Allah nìkan ni àwọn gbogbo wọn ń sìn. Ṣe ti di pé a ti jẹ́ tán? Nígbà tí iná ọ̀tẹ̀ kan ń kú, wọ́n tún dà míì. Eléyìí tó tún spread yìí báyìí, òun ló tún fẹ́ spread for the next 100 years. Irọ́ eléyìí tó ti pa ní 200 years to this time yẹn, ó ti wọná. Wọ́n ti di pé ó ti já o, irọ́ ti já o, àwọn èèyàn yìí ti ká wa o. Wọ́n tún ti ń create irọ́ míì báyìí. Wọ́n ti kọ́ create irọ́ pé Mẹ́kà láti wá, irọ́ wọn ti já báyìí. Wọ́n tún ti ń create irọ́ ti Muslim ní Ṣàngó, Muslim lọ̀rúnmìlà, pé ṣe Ọ̀rúnmìlà kírun, ó bí Táwàkálítù lọ́mọ, ó bí Dáúdù lọ́mọ. Wọ́n ti gbọ́ lórí ẹlẹ́nu àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá. Ṣe ni pé àti wọnú gàù. Tẹ́ ẹ̀ bá wá jí bá ṣe ń sọ fún yín yìí, kẹ́yìn náà máa sọ fún àwọn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé ẹ̀sìn àjèjì yìí bí ní o. Ọlọ́run máa béèrè lọ́wọ́ yín, àwọn alálẹ̀ máa béèrè lọ́wọ́ yín. Ìlú ilẹ̀ Yorùbá yóò ní bàjẹ́ lọ́wọ́ àwọn ẹni ibi. Ẹni tó máa bàjẹ́ lọ́wọ́ ẹni tó rí àwọn ẹni ibi yìí tí ò bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó máa bàjẹ́ lọ́wọ́ ẹni tó rí ogun tí àwọn ẹ̀sìn yìí fẹ́ dálẹ̀ tí ò sọ ọ̀rọ̀ nípa ẹ̀. Torí ìgbà tó bá délẹ̀ tán, á kan kúkúrú, á kan gúngùn. Tán bá dẹ̀ ti attack ìlú ńlá kan nílẹ̀ Yorùbá, bóyá wọ́n bọ̀m̀bù ẹ̀ ni, bóyá wọ́n pa àwọn èèyàn ni, bóyá wọ́n take over ẹ̀ ni, tẹ̀sẹ̀ wá rò pé ìgbà yẹn lẹ fẹ́ lọ bẹ̀rẹ̀ sí ní dìámọ́ra ogun àti létí o. So báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní la ojú àwọn èèyàn ká ti wà nínú ìgbèkùn ẹ̀sìn, kẹ́ la ojú wọn sí ọ̀nà tó tọ́ àti lè tó yẹ. Bàbá Ajétúmọ̀bí, you are on the floor. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ jù. Ẹ ṣé.
Ẹ káalẹ́ gbogbo ilé o, ẹ káalẹ́ o. Bàbá mi Benny Lee, mo dúpẹ́ lọ́wọ́ ifá akitiyan ti development ilẹ̀ Yorùbá tí gbogbo àjọ ra wọlé.
Ọkọ.
Àwa Gen Z àti sọjí báyìí ní gbogbo ọ̀nà. Ṣé tí rí àkọ́kọ́ ni pé mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ Fúnmiláyè láti gbé mi wọlé first time láti ìgbà tí mo ti ń try láti wọlé pẹ̀lú yín. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo wọlé pẹ̀lú yín lẹ́nu. Ìkọ́ tèmi fẹ́ sọ kò ju wípé èmi náà ti ṣe mistake o, mo ti ṣe mistake sẹ́yìn. Èmi látara ọ̀rọ̀ tí bàbá wa tó kọ́kọ́ sọ, Akin akínkínní kan tó ń sọ. So èmi náà ṣe mistake. So but nísìnyí ojú mi ti wá là, mo ti wá rí òdodo ọ̀rọ̀. Ojú mi ti ń là láti bíi 15 years ago. Ojú mi tẹ̀tẹ̀ ti ń là. Sọ̀rọ̀ mi ngbà kan rí, ìgbà tí mò ń dàgbà bọ̀, tí mo wà níbi JSS class, wọ́n gbé Bible yẹn, wọ́n gbélé wa lọ́wọ́ báyìí ni. Àwa pẹ̀lú àwọn tó ń preach ní orí assembly ńgbà yẹn, tá tó máa preach so holiness nǹkan kan bẹ́ẹ̀ nígbà wo.
Ẹ bá wa power tap, ẹ jẹ́ ẹ bá wa power tap, ẹ̀yin èèyàn.
So kinní yẹn ti wá wọ ara to the extent pé iwájú ò ṣe lọ, ẹ̀yìn náà ò ṣe é padà sí. Lóńtò tí ìgbà tí mo jáde polytechnic ńgbà yẹn, ibẹ̀ ni mo ti wá ń rí àríṣáájú gbogbo àwọn irọ́ rẹpẹtẹ tó ti pa fún wa. Sọ̀rọ̀ mi yé? Àkọ́kọ́
Àgbọ́yé.
ni pé orúkọ ìdílé wa.
Lẹ́nu family wa kan pé bàbá tó bí mi, torí Muslim background ni láti wá gẹ́gẹ́ bọ́ yẹ sọ. So orúkọ ìdílé wa gángan Ajétúmọ̀bí là ń jẹ́. So bàbá tó bí mi, bóyá gbẹ́ ẹ̀sìn àwọn tó àwọn bí mo ṣe gbọ́ tó mi ìgbọ́njú bá wọ́n ní àwọn tó máa ń já ewé àti egbò bí àwọn Muslim yẹn ni. So dẹ̀ ń jẹ́ Ibrahim ló ń pè é ńgbà yẹn, nígbà yẹ Ibrahim Dende. So ìgbà tí ó wá tó, wọ́n ní kó wá tó stage kan, wá change orúkọ yẹn. Ó wá ń change orúkọ yẹn, ó wá ń jẹ́ orúkọ Buhari. Ṣé ẹ̀ ń gbọ́ mi, bàbá mi?
Àgbọ́yé, Buhari.
Yà, ó wá ń jẹ́ Buhari. Buhari yẹn dẹ̀rẹ̀, kò sẹ́mọ̀ tó mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n kàn gbọ́ pé orúkọ Muslim ni. Sọ̀rọ̀ mi yé. So ìgbà táwọn ń jẹ́, ìgbà tèmi wá ń dàgbà, mo wá rí nínú certificate mi, bẹ́ẹ̀ certificate mi, mo wá rí pé orúkọ tó ń fún mi gangan, Isiaka ló pè mí. Isiaka, wọ́n tún pè ní orúkọ kan bíi Muslim name kan ni nígbà yẹn. Mo rí wá sí ajé tí wọ́n bọ́ yọ̀ dànù. Sọ̀rọ̀ mi yé. So ìgbà tó tó stage kan tí mo wá ń dàgbà, wọ́n á wò pé mo fẹ́ ṣe JSS, mo fẹ́ ṣe senior class. Mo dẹ̀ ti wá mo ti wá ń gbọ́, mo wá change orúkọ yẹn fún mo lọ sí court, mo á lọ change ẹ̀ sí padà sí Ajétúmọ̀bí. Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀?
Àgbọ́yé, mo ń gbọ́ yín clearly.
Mo wá change ẹ̀ sí Ajétúmọ̀bí. So Ajétúmọ̀bí mo wá lò tipẹ́tipẹ́. Ibi tí Ajétúmọ̀bí ti ṣe ìrànlọ́wọ́ ńlá fún mi ni wọ́n fẹ́ sọ yìí. So ìgbà tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ ní Afribank, so wọ́n wá béèrè lọ́wọ́ mi pé ìlú wo mo ti wá. Mo ní Ìjẹ̀bú-Igbó mo ti wá. Wọ́n béèrè pé, mo wá sọ pé Ìjẹ̀bú-Igbó mo ti wá. Wọ́n wá gbé ọmọ ta ni mí bẹ̀ níjẹ̀bú-Igbó. Wọ́n á ṣe dárúkọ Ajétúmọ̀bí. Wọ́n wá sọ pé Ajétúmọ̀bí kan wà, bàbá kan wà, general secretary ní Afribank nígbà yẹn. Wọ́n ṣe sọ pé ọmọ Ìjẹ̀bú-Igbó ni. Wọ́n ṣe pé mi lọ sí ọ̀dọ̀ ẹ̀ nìyẹn. Luckily to me, ìgbà tí bàbá ẹ̀ máa rí mi, wọ́n ní kí ló kọ mi. Mo dárúkọ mi fún bàbá yẹn. Wọ́n ní side ibo lọ́dọ̀ mi. Mo ní Òkè Àgbò ní eré ọ̀dọ̀ wa. Ó ní ṣé o mọ lágbájá? Mo ní mo mọ̀ sá bọ̀, mi ì rí wọn rí bọ̀, mo mọ̀ wọn, mo máa ń gbọ́rúkọ ẹbí mi wọn. Ẹ lè believe pé nítorí orúkọ yìí, orúkọ ìdílé wa yìí, ibẹ̀ mo fi secure iṣẹ́ ní Afribank. Àtìgbà yẹn mo wá ti wá lọ change gbogbo orúkọ yẹn. Mo ti change gbogbo orúkọ Muslim yẹn, mo ti change ẹ̀ dànù, mo yọ kúrò, mo fi normal orúkọ mi síbẹ̀.
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Up to now. Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀ sí? So àwọn ẹ̀sìn ti fẹ́ jẹ́ ká gbàgbé origin wa. Ó ti fẹ́, hey, keep short. Ṣọ̀rọ̀ mi yé? So nídìí èyí, ẹ jẹ́ kí gbogbo wa ṣàtúnṣe. Gbogbo àwa new generation, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣàtúnṣe. Àwọn orúkọ Muslim name, Christian name tí gbogbo wa lọ ń jẹ́ yẹn, ẹ jẹ́ kí gbogbo wa lọ change ẹ̀. Ó ń padà, ó ń jẹ́ kí a pàdánù àwọn nǹkan kan, àwọn quality kan tó àwọn benefit kan, ó ń jẹ́ ká gbàgbé ẹ̀. Sọ̀rọ̀ mi yé? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lórí ìyẹn. Oh God, ẹ ní sùúrù náà. Mo wà lórí láìpẹ́, jọ̀ọ́.
So ẹ ṣeun, bàbá mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti sọ, ká má ṣe àwítúwí asán, òun lẹ ti rí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ti pàdánù oore nípasẹ̀ orúkọ.
Ẹ má bínú jàre, ẹ má bínú, ẹ jọ̀ọ́, bàbá mi, ẹ má bínú, ẹ má bínú. So ẹ má bínú. So lórí ìdàkejì mistake tí mo wá ṣe òun ni pé gbogbo ibi tí bá ń lọ, mo ń sọ history life mi ni o mo ń sọ yìí o. So ìgbà tí gbogbo tí bá ń lọ, èmi àtọ̀rẹ́ mi kan wà, àjọ lọ síbì kan, ilé onífàní, pé kí ìrìn àjò wa ò tiẹ̀ yé wa, a kàn ń gbélé ayé ni, àmọ́ bí tá a fẹ́ dorúkọ. Sọ̀rọ̀ mi ni ọ̀rẹ́ mi wá ní pé ká lọ bí báyìí. A bá débẹ̀, wọ́n bá ní pé wọ́n bá gbé ọ̀pẹ̀lẹ̀ bọ́lẹ̀. At the end of the day, wọ́n bá jẹ́ kó yé pé àwọn àṣìṣe kan tá a ti ṣe sẹ́yìn ní pé ká lọ tún ṣe. Then nípa ìdílé ni mò ń sọ o. Then ìdàkejì, wọ́n tún wá sọ yìí pé a máa ṣẹ́fà. Ìgbà tó ń sọ pé èló làwọn lè máa ṣẹ́fà, àwa tá a dẹ̀ ní kankan lọ́wọ́ tó àríṣí gbá nínú ayé ìgbà yẹn, 20,000 náà pè é láti ṣẹ́fà.
Èmi kàn ignore kinní yẹn. Bí ọ̀rẹ́ mi padà lọ lẹ́yìn, kò pè mí, kò lọ so. Àti bí mo yẹn sọ̀rọ̀ yìí, ọ̀rẹ́ mi padà, ó gbórí jù mí lọ ju èmi lọ. Sọ̀rọ̀ mi yé, kò pè mí. Ibi rẹ̀ ni mo ti wò pé kò sọ̀rẹ́ mọ́ o, kò sọ̀rẹ́ mọ́ o, bá abánirìn.
Kárẹ́ni bá rìn ló kù.
Oníkàlùkù kálárì bá rìn ló wà báyìí, kéèyàn oníkàlùkù kó di orí ẹ̀ mú. So ìgbà tí mo wá wò pé, ah, ó tún wá tó bí ọdún 5 sẹ́yìn, kíní ẹ̀ tún yọ sí mi kọ́ ní kí n ṣe fa. Ah, wọ́n wò pé ifá tó ń dárúkọ yìí, ibi tí mo tún wá wà convince lọ́rọ̀ ọ̀rọ̀ ifá ni pé ọjọ́ yẹn, woman yẹn, obìnrin tẹ̀ nìyẹn, bó ṣe rí mi nìyẹn pé, ah, lágbájá, ó yẹ kí n ti ju báyìí lọ, ṣé mo ti ṣẹ́fà? Àwọn sẹlẹ̀, àwọn bíi sẹlẹ̀ àbí kérúbù ni woman yẹn. Bóyá sọ wọn báyìí, mo ṣe wà convince pátápátá nìyẹn pé, ah, ìkíní, kejì, kẹta, wọ́n sọ bẹ́ẹ̀ fún mi. Ah, á dàbí pé kí n yá mo wá ọ̀rọ̀ kan fi ṣàdá o. Ibẹ̀ mo tún wá lọ lẹ́yìn ọdún 5 sígbà yẹn náà, mo ṣẹ̀ tún wá lọ padà lọ ṣe kíní yẹn. Ìgbà tí kíní yẹn wọ̀ mí lára burúkú burúkú, tí wájú ò ṣe lọ́mọ́, lẹ́yìn ò ṣe padà sí, mo ṣe wá lọ. Àti ìgbà tí mo ti wá dáwọ́lé kíní yẹn ni mo ti rọ́nà àbáyọ sí ìgbésí ayé mi. Ṣọ̀rọ̀ mi yé? Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ifá fún ìrànlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ èèyàn wa tó jẹ́ pé wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi kó wọn lẹ́rú, iwájú wọn ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Wọ́n dòdì ẹsẹ̀ rí i pé wọ́n ti convince wọn tó jẹ́ pé wọ́n ti wá dẹrú pátápátá. But àwọn kan kan wà tó jẹ́ pé a ti yẹra fún, tó jẹ́ pé ọ̀nà òótọ́ ni a ti yẹra fún, àwa a máa ṣe á padà lọ síbẹ̀. At the end of the day, a ti fẹ́ máa bọ́ díẹ̀ díẹ̀. So àwa generation yìí, ẹ jọ̀ọ́ tó lọ Ọlọ́run, orúkọ ẹ, àṣà wa, ẹ má jẹ́ ká kúrò nínú ẹ̀ nítorí ọjọ́ iwájú wa àtàwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. So èmi ti repent báyìí sìn. Orúkọ bàbá mi, ìdílé wa, mo ti gbé sí afẹ́fẹ́ báyìí, mo ti gbé pé yes, orúkọ tá à ń jẹ́ lélẹ́yìí. A jẹ́ Muslim name ní sàdọ̀dọ̀ ti tèmi, èmi ò jẹ́ Muslim name. Ṣọ́rọ̀ mi yé? So ẹ jọ̀ọ́, àwa tó kù tí kò tí ì yé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Ọlọ́run jẹ́ ká ṣìnà. Gbogbo wọn nǹkan Christian àti Muslim wọ́n fi ń kó wa lẹ́rú ni o. Ẹlòmíín wà, àwọn kankan wà tó yẹ kó ṣe nílànà ìbílẹ̀. Ṣọ́rọ̀ mi kó wọ́n ti fi ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ti fi dè mọ́lẹ̀, kò ní lè ṣe. So òun gbọ́ngàn fúnra rẹ̀ kò ní lè mọ́wọ́ lọ sẹ́nu débi pé ó máa ṣèkún rere nínú ayé. So kọ́lọ́run gbà wá lọ́wọ́ wọn ni o. Ọlọ́run á ṣàánú gbogbo wa o. Mo sọ eléyìí, mo dúró, ẹ ṣé.
Ẹ ṣeun bàbá mi, ọpọlọ yóò ní jọba, Ifá ṣẹlẹ́gbè lẹ́yìn yín o, ọkàn yín abalẹ̀, Ifá ò ní padà lẹ́yìn yín. Gbogbo yín lẹ ti mọ sítórì wa, kò mí kà tún sọ fún yín. Àwa náà inú ìgbèkùn la wà tẹ́lẹ̀ tá a fi dé di Ifá. Àtìgbà tá a dẹ̀ ti dé di Ifá, ọ̀nà ti bẹ̀rẹ̀ sí ní là fún gbogbo wa, torí pé Ifá yẹn là ń ṣe nílé wa ní o. Ẹlòmíì Ṣàngó ni wọ́n ń ṣe nílé ẹ̀, ìrìn àjò ẹ lè máa rìn lọ́dọ̀ Ifá too much, pé Ṣàngó yẹn ló fẹ́ kọ́ lọ́ọ́ máa ṣe. Ẹlòmíì Ògún ni, ẹlòmíì igba òrìṣà, igba irúnmọlẹ̀ là ń ṣe. Irú àwa báyìí, eégún náà ṣe nílé ìyá tèmi àti Ifá. Ilé dáàdì tèmi wọ́n ń ṣe Ifá ń bẹ̀, wọ́n dẹ̀ ń bọ Ògún. So automatically òrìṣà pọ̀ tí àwa tá a tọ̀ wá sáyé. So nípasẹ̀ èyí, ó easy nígbà tá a tẹfá, ọ̀nà kan bẹ̀rẹ̀ sí ní là ní, ọ̀nà òun ò dẹ̀ ní dí. So gbogbo bí ó ṣe bá ṣe ń pè nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ má jẹ́ k'anybody fi hellfire halẹ̀ mọ́ yín. Olódùmarè wa nílẹ̀ Yorùbá kò ní any problem. Kò ní pé ká má bá Ìgbò ṣe, kò ní pé ká má bá Haúsá ṣe, kò ní ká má bá Kírísítẹ́nì ṣe, kò ní ká má bá Muslim ṣe, kò dẹ̀ ní ká gọ̀ ká la ojú wa lẹ̀ káwọn ẹlẹ́sìn àjèjì wa múlẹ̀ wa lọ o. Elédùmarè ò sọ yẹn o. Bọ̀ kò jẹ́ ní pé torí pé àwọn ará Ọ̀ṣun ò bọ Ọ̀ṣun mọ́ ká lọ bẹ́ orí wọn, torí pé àwọn ará Ọ̀yọ́ ò bọ Ṣàngó mọ́ ká lọ gé apá wọn. Olódùmarè ò kọ́ àwa bẹ́ẹ̀. Mo wá ń béèrè question kan lọ́wọ́ gbogbo yín ní gbogbo ìgbà. Mo ní tí ọmọ yín bá jalè, ǹjẹ́ ẹ lè ti ọwọ́ ẹ̀ bọ̀ náà? Tí ọmọ yín bá jalè, ǹjẹ́ ẹ lè ti ọwọ́ ẹ̀ bọ̀ náà? Ẹ dá mi lóhùn question yẹn. Tọ́mọ yín bá jí.
Irú iná wo là ń sọ̀rọ̀ nípa yìí, Benelli?
Iná stove, iná stove. Tọ́mọ yín bá jalè tó jí nǹkan yín, ṣe lè ti ọwọ́ ẹ̀ bọnú iná gẹ́gẹ́ bí ọmọ Yorùbá?
Irọ́. Èmi ò lè ṣe o.
Èmi náà ò lè ṣe é. Now tí àwa ènìyàn tá a burú, tá a bá lè ṣe bẹ́ẹ̀, mélòó mélòó ni Olódùmarè tó dá wa pẹ̀lú ìfẹ́, tó ń rọ òjò oore lé wa lórí, tó ń fún wa ní irúgbìn lásìkò.
Lè ṣe o.
Olódùmarè ò lè ti ọwọ́ ènìyàn kan bọnú débi bọ inú iná, débi tí ó ti ju ènìyàn tó pọ̀ tí ó jù wọ́n bọ inú iná. Nítorí náà, ẹ̀yin èèyàn wa, Olódùmarè ló dá wa nílẹ̀ Yorùbá. Kò sì kọ́ àwa pé òun máa fìyà jẹ wá lọ́jọ́ kan tí òjò ò bá rọ̀ láàrin ìlú. Olódùmarè fún wa ní àyájọ́ tá a lè pè tí òjò máa fi rọ̀. Tí n bá pe àyájọ́ yẹn báyìí lórí ètò yìí, tí n bá wo, mo lè fi fídíò hàn ìta kẹ́ẹ̀rí. Tá a bá pe àwọn àyájọ́ yẹn àtàwọn ohun ifá yẹn, láàrin wákàtí kan òjò máa rọ̀. Bí òjò bá tún wá rọ̀ jù, Olódùmarè tún kọ́ wa ní àwọn ọ̀rọ̀ tá a lè sọ tó lè mú kí òjò tún dá. Iṣẹ́ Olódùmarè ò ṣeé dá dúró, ṣùgbọ́n Olódùmarè fún wa ní ẹ̀bùn ẹ̀ nílẹ̀ Yorùbá tá lè fi bá sọ̀rọ̀. Olódùmarè fún wa ní ẹ̀bùn tá lè fi pé oyin ilé olúkoyin, olúkoyin oyin, honey, àwọn honey bee yẹn tá lè pé tó sì máa tó máa dé síbi tá a bá wà pé oyin máa bọ̀. Ohun tá lè fi pé ejò, téjò ò ní lè ṣọ̀yàn jẹ, tó bá dẹ̀ ṣọ̀yàn jẹ, ohun tá lè fi pé oró ejò tí ó jáde. Bí ẹ̀jẹ̀ bá ń dà lẹ́sẹ̀ èèyàn, Olódùmarè kọ́ wa ní ohun tá a lè lò tí ẹ̀jẹ̀ yẹn lè dá dúró. Ẹni tó nira fún láti bímọ, ohun tá a lè pè tí yóò bímọ yẹn ní tọ̀lọ̀fọ́. Gbogbo ẹni Olódùmarè kọ́ wa nílẹ̀ Yorùbá, ìlú tó sàn fún wàrà àti fún oyin. Ṣùgbọ́n Olódùmarè ò kọ́ wa pé mambada dínú factuluhum, pé ẹ pa wọn táwọn bá ti gba ẹ̀sìn yín àbí táwọn bá fi ẹ̀sìn sílẹ̀, ẹ gé wọn lọ́rùn, kẹ́ máa pariwo Allahu Akbar. Olódùmarè ò kọ́ wa nìyẹn. So ẹ wo ẹ̀sìn tán gbélé yín lọ́wọ́, kẹ́ wò ó wò, kẹ́ wo ilẹ̀ Yorùbá tẹ̀ ń gbé. Ẹ má jẹ́ kán fi yalẹ̀ mọ́ yín. Step tẹ́ fẹ́ take yẹn, ọjọ́ tẹ́ bá ti take ẹ̀, tẹ́ ní à ẹ̀sìn àjòjì mi ò ṣe mọ́, ọjọ́ yẹn ni ẹ bọ́ kúrò ní oko ẹrú, ọjọ́ yẹn lẹ bọ́ kúrò ní oko ìyà. Wọ́n fẹ́ kẹ́ ẹ wà nínú òṣì títí ọjọ́ ayé yín ní Áfíríkà ni. Kò sí bí ẹ ṣe lè ṣe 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 nílùú òyìnbó. Ọmọ òyìnbó tó wà ní 17, 18, 19, 20, ẹ lè rí lọ́nà church láyé. Àwọn parent ẹ lè mú lọ church ní kékeré o. Tó bá ti ń dàgbà, tó ń di adult, tó ti ń fa sìgá, tó ti ń lá píópíó, ó lè rí lọ́nà church mọ́. Ó dìgbà tó bá tún dàgbà, tó ti ń darúgbó lọ, á ṣẹ̀ wá rò pé wọ́n máa ṣe fúnníra wọn lọ́jọ́ kan. Wọn ò láṣà, wọn ò ní kínní, ṣùgbọ́n torí pé fúnníra wọn, most of the time wọ́n máa ń gbókùn yẹn lọ sí church, so wọ́n mọ̀ believe pé wọ́n gbọ́dọ̀ belong sí particular church kan. Wọ́n lè wá padà sí Catholic tó ń lọ kékeré àbí Church of England tó ń lọ. Kò ń ṣe pé kí lóyìnbó fẹ́ lọ gbàdúrà fún pé "I'm praying for the kinní kan", tí ò bá rọmọ bí a lọ ṣe IVF, tí ò bá pé yóò bímọ, yóò ṣe kinní kan yẹn, kàkà kó máa fi stress tá fi mú àgbo àbí tá máa lo oògùn kan, á lọ hospital, á lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe tó bá fẹ́ bímọ. Kò ní láti lọ rí òkè kó fara yílẹ̀ pé "Ah, bàbá ni mo gbà kẹrẹ̀bẹ̀rẹ̀ tó kẹrẹ̀bẹ̀rẹ̀," kó máa yíra ẹ̀ mọ́lẹ̀. Sẹ́yìn nìkan lógún jà ni? Sọ́dọ̀ yín nìkan ni ogun ayé wà ni? Ẹ wá kọ ẹ̀yin family, ẹ kọ ẹ̀yin family síra, ẹ mú ẹ̀yin gbogbo ará ilé, ẹ sọ wá dọ̀tá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn live life wọn lẹ́kọ̀ọ́. Ọmọ Ondo State ni wọ́n, ọmọ Èkìtì ni wọ́n, ọmọ Ògùn State ni wọ́n, ọmọ Ọ̀ṣun State ni wọ́n. Wọn ò mú ọmọ wọn lọlé torí wọ́n gbà pé ìkà ni àwọn tán fi ilẹ̀ sílé, àjẹ́ ni wọ́n. Ta ló sọ bẹ́ẹ̀ fún wọn? Church. Prayer point wá di gbogbo ogun tó ń tẹ̀lé yín bọ̀ láti lé kán gbiná dànù. Kò sí ẹni tó ní time fún yín ní village yín. Ẹ wá sọ village people, ẹ sọ di àṣà pé ẹ my village people dáa. Kò sẹ́ni tó ń lé yín ní village. Church ló kọ ẹ̀yin sí ẹbí yín. Ohun tí Jésù dẹ̀ lóun fẹ́ ṣe nìyẹn nínú Matthew chapter 10 verse 34 to 37. Ó lóun máa kẹ̀yìn bàbá sọ́mọ, òun máa kẹ̀yìn ìyàwó sí ìyá ọkọ, òun máa da àárín yín rú. Òun ò wá pẹ̀lú peace, òun wá pẹ̀lú idà lọ́wọ́ ni. Wọ́n ti tàn yín, wọ́n ti sọ yín di ọ̀tá ara yín, wọ́n ti sọ yín di ọ̀tá ara ilé.
Ẹ mọ̀rọ̀ ilé yín mọ́. Tẹ́ bá wá rí eégún, ẹ máa ní Sani Sátánì, Sani Sátánì. Ìyẹn ẹ̀yin ti sẹ̀lẹ̀, ẹ̀yin ti mùsùlùmí ní àúzùbìlà, àúzùbìlà, Ọlọ́run yà mí ya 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 Sátánì. Ń tẹ́ wá ń sọ kiri lẹ́nu nìyẹn. Kò sí ẹni tó gbé ẹbọ sóríta tí ẹbọ yẹn lè pa yín lára. Yorùbá fíìmù nìkan lẹ ti lè rí irú ẹ̀ tó ń ṣẹlẹ̀ tó máa ṣe pìún. Kò sí babaláwo tó ń pa èèyàn sí orò àbí òòṣà, kò sí ilẹ̀ Yorùbá. Inú Yorùbá fíìmù nìkan lẹ ti lè rí. Ẹ wo ìlú yín, kẹ́ ẹ béèrè pé tálántì ẹ ti fi rúbọ nílùú ìrí, agboolé ebo ló ti wá. Ẹ mú ẹyọ kan síta. Wọ́n ṣẹ̀ jẹ oyè Aláàfin ni wọ́n ṣòro ẹ̀ tán. Èèyàn mélòó ló sọnù lọ́yọ̀ọ́ tán fi tẹ́lẹ̀ fọba Aláàfin? Wọ́n ṣe orò Òkètasẹ̀, wọ́n ṣe orò Ọbàtálá, àṣẹ èṣù is not Satan. Oríṣiríṣi orò la máa ń ṣe. Èèyàn mélòó ló ti sọnù tán ní wọn rí o? Àtìgbà táwọn oníṣẹ̀ṣe yẹn ti ṣe orò wọn níjẹta ló ti jáde tí ò dẹ̀ padà wálé. Ẹmu síta. Inú Yorùbá fíìmù láti ń ṣe ẹwọ ẹni wo pi ó kú pi, àwa ń wò ó àkú pi. A ti wà nínú ìṣẹ̀ṣe báyìí fún over 10, 14, 13, 14 years. Wọn sì bí wa sínú ẹ̀, ṣùgbọ́n tá a ti ń tẹ̀lé ìṣẹ̀ṣe yìí, ó ti pé 13 years lọ. Àwa ń wò ó pi àkú pi. Christian dẹ̀ ni wá nígbà kan. Àti mi tí ríbi tí mo dé tán sọ pé àìwò àwò pi ó kú pi, mi ti débẹ̀ rí. Kò dẹ̀ síbi tán ti ń ṣe orò táwa yóò kì í dé. Wọ́n wá mú ilẹ̀ Yorùbá, wọ́n wá bàjẹ́ fún yín. Tàbá tí wá sọ̀rọ̀, wọ́n ní ẹ́, you people that used to use people for human sacrifice, it is Christian. Àwọn wọ́n wá fi ta ẹ̀sìn fún yín ni pé ẹ jọ̀ọ́, ẹ power tap. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ti Facebook, ẹ bá wa share live yìí. Ẹ̀yin ti TikTok, ẹ bá wa power tap. Wọ́n wá fi àwọn ọ̀rọ̀ yìí ta ẹ̀sìn fún yín ni pé àwọn èèyàn nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ o, ṣe ni wọ́n ń pa èèyàn rúbọ. Ọ̀ǹtìgbà tí Christianity dé ni Christianity stop ẹ̀. Irọ́ lásán ni o, irọ́ lásán ni o, pé ẹ they are doing sacrifice, but ìgbà tí Jésù ti kú fún ẹ̀ṣẹ̀, tó ti fi ra ẹ̀rú bọ, kò sí ẹbọ míì tí a gbọ́dọ̀ rú mọ́. Tí Jésù yẹn, ó ti cover everything. Wọ́n fi tàn yín ni o. Òun ló fi pé ogun ayé sì ń bá ẹ fà á o. Rúbọ o, kó eku àtẹja lọ sílé babaláwo kan bá ẹ rúbọ sáyé ẹ o. Ogun tó ń jà ẹ́ yẹn, torí pé pásítọ̀ ẹni kò má rúbọ ni o. Pásítọ̀ tiẹ̀ ń rúbọ o, ó ń tàn ẹ́ ni o. Ó ń tàn ẹ́ ni pé o nídìí ẹbọ o, nídìí ẹbọ o. Gbogbo yín lẹ nídìí ẹbọ o, ẹ rúbọ o. Mike Bámilóyè àtàwọn ọmọ Zion ẹ̀, àwọn náà tàn yín kékeré pé à ń pa èèyàn rúbọ. À pa èèyàn rúbọ o. Mò ń rúbọ tààrà. Mi ò bí dọ̀dọ̀yọ̀ lọ́mọ o. Wọn ò dẹ̀ kí ń gbọ́ kú ọmọ ńlé wa o. So ọ̀rọ̀ tó ń pè ní ẹbọ, tó ń sọ pé sacrifice, ṣèbẹ́yìn fúnra yín máa ń sọ pé I know how much sacrifice I made before I get here. Nínú òyìnbó, ẹ máa ń sọ pé mo mọye sacrifice tí mo ti make. Ìyẹn ni pé you put in an effort. Ẹbọ ò kì í ṣe kan tí ò da. Tó bá pé ẹbọ ló translate sí sacrifice, ó mì pé kò ń ṣe ṣebí you used to make sacrifice for something to work for you. O sacrifice ọdún 4 sí 5, o fi lọ sí school. Ẹbọ lóru yẹn o, òru ẹbọ àwọn lecturer. O ka ìwé òru, o ka ìwé ọ̀sán, ẹbọ nìyẹn, so that o máa lè dé ibi tó ń lọ physically. Lẹ́yìn tó ti sacrifice ọdún 5 yẹn, láì sùn dáadáa, láì jẹun oúnjẹ ilé, láì nínú night class, o gba certificate kan wá. You have made sacrifice to get to that place. The same thing in the spiritual world. O need àti make some sacrifice pé à ẹ̀yin tẹ́ ń jẹ òkété, ẹgbẹ́ òkété o, òkété ni ẹgbà, ẹ má gbà nìyẹn o, ẹ jẹ́ kí n rọ́nà lọ o. Àwọn kan wà ẹ, àwọn tó ń jẹ o, orí òkété làwọn ń jẹ. Àwọn kan wà, òkété làwọn ń jẹ. Àwọn kan wà, eku ẹja, ẹ̀kọ àkàrà làwọn ń jẹ. Àwọn tó ń jẹ ènìyàn nílẹ̀ Yorùbá, àwa ò mọ̀. Kò séèyàn tó ń gba ènìyàn, kò sí òrìṣà tó ń gba ènìyàn, kò sí irúnmọlẹ̀ wa tó ń gba ènìyàn. Ifá wa ò kí ń pa ènìyàn.
So ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ káwọn ẹlẹ́sìn jàgídíjàgan, ẹlẹ́sìn àtọ̀húnrìn wá kán parọ́ fún yín. Ẹ máa rúbọ. Gbogbo yín lẹ́ni láti rúbọ. Kálá ń parapọ̀ tá à ń rú ẹbọ lórí Nàìjíríà ni tóun wá jẹ́ kan, ìlú wa máa dájú báyìí lọ. Ṣùgbọ́n àwọn tẹ́ gbé Báíbù àti Kòrán lé lọ́wọ́ pé kán búra pé wọn ò ní parọ́ fún yín, wọ́n ti mọ̀ pé èké lórí sàkámàjẹ ni, eléyìí ò lè ṣe anything fáwọn. Ìdí tán fi ń parọ́ tàn yín tán fà yín sẹ́yìn nìyẹn. Ní 2025, ilẹ̀ Haúsá sì ń gbà pé àwọn fẹ́ máa compete pẹ̀lú Christianity. Christianity ń gba holiday now, ó ń gba 3 weeks holiday nígbà Christmas, ó ń gba Easter holiday. Àwọn náà fẹ́ máa ti school pátán bá ń gbà àwẹ̀. Wọ́n padà à ń lọ síwájú, àwọn padà sẹ́yìn. Wọ́n ń dá yín padà sí 1850 something. Mr. Adesina, ẹ máa bọ̀ lókè kẹ́ wá ṣàlàyé fún wa. Àwọn ẹni ẹ bá mi send request, ẹ ní ọ̀rọ̀ sọ. Mr. Adesina tó wà ní comment section, ẹ ní láti bá wa ṣe àwọn ìwàásù kan fún wa lórí live video yìí. Ẹ bá mi send request kí n gbé yín wá sókè. Ẹ ní láti ṣàlàyé ìdí tá a fi nídìí ẹbọ nílẹ̀ Yorùbá. So ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ kí Yà, ẹ má jẹ́ kí àwọn.
Sáré sọ.
Ẹ bàbá mi Akínlájà, kẹ́ tó sọ̀rọ̀, ẹ mọ ẹ fi kún ọ̀rọ̀ bàbá mi.
Yà sẹ́ òrìṣà yà.
Fún ṣẹ́jú kan.
Yà, ẹ continue.
Ẹ ká sà.
Yà.
Ṣé mo yẹ fẹ́ fi kún ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ tó pọ̀ lẹ́ sọ, kó ló yẹ pé àwa máa pèrún òní jímọ̀ ṣẹ̀gbọ́n àti ṣe ká má kírun àlá. So nǹkan mo kàn fẹ́ sọ ni wípé nǹkan tó ń pè lẹ́bọ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní ẹ̀kọ́ mọ́ really definition ẹbọ yẹn. So ẹ bá rí pé gbogbo nǹkan tá a fi ń pe ohun ẹbọ, nǹkan tẹ́nu ń jẹ ni. Nǹkan tí àwọn èdè ènìyàn tá à ń jẹ ó ní ohun ẹbọ. So tẹ bá dẹ̀ gborúkọ Olódùmarè wá ní ìfẹ́, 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 ìfẹ́. Gbogbo àwọn bàbá wa, wọn yìí gbàdúrà, wọn máa ń ṣèwúre ni. Nǹkan tó bá fẹ́ òun ni wọ́n máa wí bẹ́ẹ̀, á jẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀, á jẹ́rìí bẹ́ẹ̀. Níwọ̀n ìgbà tí tó bá ti rú ẹbọ wọn lárò pé Olódùmarè kò nǹkan kan tó jẹ́ lógún jù náà ni ìfẹ́, kí ìfẹ́ wà láàrin gbogbo irúnmọlẹ̀, kí ìfẹ́ wà láàrin gbogbo ẹ̀dá ènìyàn. So ẹbọ yìí ó ní tí máa ń pèsè ìpè ìfẹ́ fún gbogbo wa pátápátá. Tẹ́ bá rí i tí gbogbo àwọn irúnmọlẹ̀ wa tán rọ̀ wá, gbogbo wọn ní òkè pọ̀rí wọn. Tó bá fẹ́ ṣe nǹkan, èyí tí wọ́n ní kí wọ́n mẹ́kù lọ lé Ifá, tí wọ́n ní wọ́n mẹ́ja lọ, èyí tí wọ́n ní wọ́n mú oyin kí wọ́n mú obì lọ lé Ọ̀ṣun, èyí tí wọ́n ní wọ́n mú orógbó kí wọ́n mú lọ lé Ṣàngó, èyí tí wọ́n ní wọ́n mú obì kó lọ fọ́bàtálá kó fún nípìn. Gbogbo nǹkan wọ̀nyí tán bá dẹ̀ mú délé òǹkálukú wọn, wọ́n á ṣe ìpèjẹ láàrin wọn. So àtọmọ Ṣàngó, àtọmọ Ògún, àtọmọ Ọbàtálá, àtọmọ Ifá, gbogbo wọn pátá ni wọ́n ń nawọ́ sọ́dọ̀ ara wọn tí ń ṣe nǹkan ẹbọ yẹn. Tí bá jẹ́ babaláwo nísìn, kó ní babaláwo sẹ̀ ní gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn, à ní òòṣà ńlé. Nígbà táwa sì kéré, tá a bá dáfá, á lọ lé àwọn ọlọ́sàtà, àwọn ọlọ́bàtálá, ibẹ̀ láti bọ Bàtálá. Àlejò tá a bá fẹ́ bọ Bàtálá fún náà, á mú lọ bẹ̀ ni. Tá a bá fẹ́ bọ̀sùn, àwọn ilé àwọn ọlọ́sùn wà tá a mú adìẹ, tá a mú gbẹ̀. Nǹkan tá a bá tẹ̀ fi bọ̀sùn bẹ́ẹ̀ tá a pa, á jókòó, wọ́n tẹ̀bà ni, wọ́n ṣe kíni, wọ́n jẹ yẹn. Táwọn ọlọ́sùn náà fẹ́ bọfá, àwọn náà mú àlejò wá sí ọ̀dọ̀ wa pé a fẹ́ bọfá fún ni o, á bọfá fún nìyẹn, á jẹ láyé bọfá ni, á pa àwọn ọlọ́sùn àtàwọn gbọ́n náà lájẹ. So gbogbo nǹkan wọ̀nyí ń pe ìfẹ́ sí gbogbo àárín gbogbo wa pátápátá. Ìfẹ́ iná ló dẹ̀ ṣe kókó, ló jẹ́ kí gbogbo nǹkan tá a bá ti wá ṣe ní ìwúre kó mọ wọlé àṣẹ lọ. So ìwọ tá a bá ń sọ fún yàn pé kẹ́ ẹ rúbọ, ẹbọ ní nǹkan tó ń pè ní ìpè ìfẹ́, tó ń pè ní ìpè ìfẹ́ nínú gbogbo kè. For example ní ìwọ tó lọ tí ọdá fábẹ́ nítorí nǹkan ò ṣe dáadáa lọ́wọ́ arúbọ, gbogbo ẹbọ tó rú yẹn, èyí náà gbogbo ẹ̀dá tó wà ń bí ẹbọ yẹn tó ń ṣàdúrà fún ọ, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń jẹ tẹ́lẹ̀dá wọn mu, gbogbo ẹ̀mí yẹn á jẹ́ kí ìwúre wọn ṣe kí ni kó tètè lọ sókè. Èyí tá a sì gé kéékèèké tá a ti po pa sí tá a fi ṣàṣẹ, gbogbo ta ló máa jẹ́? Ṣe bí àwọn àmì ẹbọ mi ta bá rúgbọ́n tí ọba fi tí ọba dà tínú ẹnìyẹn ọ̀dá bẹ́ẹ̀ gbé kalẹ̀ ń bẹ́ẹ̀ kan kò ní sílẹ̀.
Kò ní sí kan tí ó ṣe. Bẹ́ẹ̀ ni.
Èsì ò ní balẹ̀, ẹbọ òfin kò ẹ ti mọ̀ pé nǹkan lé oníbàkanu. Ṣùgbọ́n tí ẹbọ tó bá fín, tí bá ṣe ń gbé kalẹ̀ bẹ́ẹ̀, ẹ ti rí ewúrẹ́ tí ó jẹ, ẹ ti rí ajá tí ó dé bẹ́ẹ̀. Àwọn ikọ̀ yẹn náà tó wá gbẹbọ yẹn bẹ́ẹ̀ yẹn, ta ló dá wọn?
Ṣé bí iṣẹ́ owó Olódùmarè náà ni? So ìfẹ́ ní ọ̀dọ̀ tèmi, ẹbọ dàbí definition of love ni. Torí gbà tí bá dáfá tí mo rúbọ nísìn, tí mo ní bẹnẹlí o, ẹ dákun o, ọlọ́sùn ni yín, ṣùgbọ́n ẹ̀ ń dáfá, ẹ̀ ń rúbọ mi lọ́la, mo fẹ́ kẹ́ ẹ wá o, ẹ wà ẹ jẹ. Ẹ̀yin náà tẹ́jọ́ lọ́sùn à, àṣẹ òrìṣà ọlọ́sùn ni mi, mo fẹ́ bọ̀ sùn lọ́la, ẹ̀jọ́ ẹ̀ tètè láàárọ̀ ọ̀la o. Èmi náà, ẹ dákun, gbogbo ìfẹ́ tá à ń pè sí gbogbo wa yẹn, ó jẹ́ kí àṣepapọ̀ kó máa wà láàárín wa. Ìgbà táwọn Christianity dé, wọn náà mọ̀ rúbọ mọ́. Ẹ kùn sí wọn ti break backbone of love báyẹn ní ìfẹ́ táwọn ní ìsìn, wọ́n ti break backbone wa tó jẹ́ nǹkan tí ń pè sí ìfẹ́ tí ilẹ̀ wa fi ń da, tí ilẹ̀ wa fi ń da, tí gbogbo nǹkan wa fi ń lọ síwájú. Wọ́n ṣe kí ni? Wọ́n ti break backbone yẹn tó jẹ́ ìfẹ́. Ìfẹ́ sì ní àkópapọ̀ ohun gbogbo. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láyé yìí, ìfẹ́ yẹn gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀. Because for example, ní ìsìn kí n mọ wá nǹkan kan, ibi tí ìfẹ́ bá wà bẹ́ẹ̀, mo lọ àṣepapọ̀ kan, mo lọ sí lọ́dọ̀ ẹnìkan nígbà èèyàn kan lè sọ̀rọ̀ yẹn briefly, ó ní à mo nílé ilẹ̀ wọn ń dààmú sí, ẹ jẹ́ tó ń dé bá mú kínní ìwà mo fi sí ṣe ẹ̀kọ́ tẹ́ pé ìfẹ́ ọ̀bà sí láàárín wọn, nǹkan òun ti ń wá káàkiri, kò ní rí gbà lọ́dọ̀ ẹni tó ti ra sọ̀rọ̀ briefly yẹn tó lẹ́nu yẹn fi ní. So gbogbo àwọn ẹ̀sìn yìí, wọ́n kàn wàá dá wàá rú ni. Kò sí nǹkan kan tó bàjẹ́ ní nǹkan táwọn bàbá wa ń ṣe. Gbogbo ọ̀dọ́ wọn ó rójó ráyè, ìjì ẹja, omi èkún lákùnjù, òjò rọ̀ lárújù, òrùn ní mú láwọn ẹlẹ́kùn kí wàá ní nǹkan tán wá. Àwọn tí wọ́n láwọn gbẹ́sìn yìí wá, snows àtòtútù ní ń pa wọ́n o. Àwọn ẹranko gbó táwọn gan ò lè mọ ohun mọ́kọ rẹ̀ yìí ní ń pa wọ́n o. Àwa tó jẹ́ wípé tí àwọn bàbá wa ní pẹ̀tùpẹ̀tù lọ́wọ́, tó jẹ́ pé bí nǹkan bí ẹranko bá pàdé wọn ní igbó gan, tó bá pe fásilà gan, ẹranko ó jóná rẹ̀ ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn èèyàn wa yẹn mọ bí àwọn èèyàn wa bí ọpọlọ wọn ò ṣe sí kún like ṣẹ́rí àwọn nǹkan mìíràn tá a tún wá ní nǹkan tó jẹ́ pé nítorí agbára yẹn tán rí, wọ́n fi wò pé à tí ẹ bá fẹ́ ṣe ẹ̀sùn náà, ẹ dànù. Gbogbo àwọn míì tẹ wọ́n torí tó tún lágbára dáadáa, ẹ mú wa, ẹ má sún náà o. Wọ́n parọ́ fún wọn pé ẹ má sún náà o. Wọ́n á ṣe kí ni? Wọ́n á gbà á, wọ́n á kó lọ sílùú wọn. Ẹ wá dúró ilé òòṣà tó wà nílùú òyìnbó, ẹ wọ́n ṣe design ilé ajé ní London, ẹ wọ́n ṣe tí wọ́n nílé Ọbàtálá, kò sí ilé òòṣà tí wọn ò ní. Wọ́n kó gbó kí ni wọ́n kó lọ sí museum. Ṣé bí tọ́mọ eke bá ń fi nǹkan tí ọ̀dá sílé tẹ́ bá rí lọ́wọ́ rẹ̀, ṣe bẹ́ẹ̀ gbẹ́ sọnù ni? Ẹ wá gbà, ẹ wá fi sápò, nítorí ẹ mọ̀ pé nǹkan òun ó wúlò, ẹ fi fi sápò. Tí ó bá wúlò, ẹ gbà, ẹ sọnù ni. So ẹ jẹ́ kí àwọn èèyàn wa, ẹ jẹ́ ká mọ̀ kan tá à ń ṣe. Kí n tẹ̀ tún má kí n má fi gbà òkú sọ̀rọ̀. Ṣé rí ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ ní ìsọ́lẹ̀ kan nípa ti òyìnbó, ipò ọmọ òyìnbó, ọmọ òyìnbó ò ní jẹ́ kí ọmọ rẹ̀ kọ́ mọ̀ nǹkan tí ń jẹ́ Ọlọ́run pọ̀, Ọlọ́run ní í ṣe nǹkan fún yàn. Ọmọ òyìnbó ò ní kọ́ ọmọ rẹ̀ bẹ́ẹ̀ o.
Wàá ṣiṣẹ́ fúnra ẹni.
Pé wàá ṣiṣẹ́ fún rẹ̀. The first weakness tóun bá fẹ́ ba ayé ẹ jẹ́, òun máa sọ fún ẹ pé à Ọlọ́run ní máa ń ṣoore fún yàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bímọ, tẹ́ ẹ̀ ń mọ ọmọ yín, tẹ́ ẹ̀ sọ pé à Ọlọ́run ni ó ṣe, Ọlọ́run ni ó ṣe, ẹ̀ ń ba ayé ọmọ yẹn jẹ́ ni o. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń sọ èdè yẹn létí ọmọ yín, ẹ̀ ń ba ọpọlọ rẹ̀, ó máa sọ fún pé kò ní láti ṣe nǹkan kan nìyẹn. Ń lọ jẹ́ kí òṣì àti ìranù òfò kọ́ pọ̀ lẹ̀ Yorùbá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tẹ́ yẹ kó ṣiṣẹ́, kó ní mentality pé òun gbọ́dọ̀ jó lórí, òun gbọ́dọ̀ di gómìnà, òun gbọ́dọ̀ wá ní Ọlọ́run ló máa ń gbìyànjú débẹ̀. Ọlọ́run kọ́ ní gbìyànjú débẹ̀ yẹn ń ṣiṣẹ́ ní o.
Wàá ṣiṣẹ́ ni.
Ní iṣẹ́ kara, ní iṣẹ́ gidi.
Iṣẹ́ lóògùn iṣẹ́.
Ìwọ́n tó bá jẹ́ tẹ́lọ̀ lásán, tó ọmọ lépa wà tẹ́lọ̀ tí mò ń ṣe, mo gbọ́dọ̀ ra mọ́tò ńlá, mo gbọ́dọ̀ ó tọ́ ọ̀nà tẹ́lẹ̀ fi gbé ara ó pọ̀. Tó bá kọ́ invest lórí nǹkan tó ọmọ yẹn, àwọn tí wọ́n lọ ṣe wàhálà yẹn, wọ́n padà kówó wọn wá wá bọ̀ ni. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ìlà sọ fáwọn èèyàn wa, religion ló dẹ̀ fa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ má ṣe lè, ẹ má ṣe tọ̀hún, kò sí nǹkan mìíràn tó fà ju religion lọ. Ìlà fi sọ fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká ṣiṣẹ́. Èyí náà wò, imagine pásítọ̀ sì máa advise ẹ kó o pàdé òun lórí òkè nítorí pé ò níṣẹ́ lọ́wọ́, kó wá gbàdúrà. Pásítọ̀ yẹn dẹ̀ ní ó lè má gbowó lọ́wọ́ rẹ ní ìsìn o, ṣùgbọ́n ìjọba sọ̀rọ̀ kan létí ẹ̀ pé chéjì kan ti wà lọ́wọ́ rẹ.
Ìjọ tó bá fẹ́ parí ẹ̀ lórí òkè á ní kó send owó mọ́tò sáwọn àbí kẹ fún ẹ fowó epo ránṣẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, owó àwọn tátìsì tó máa ń lò láti fi gbà lọ́wọ́ ẹni tí ó ní kí wọ́n kó papọ̀ mọ́ tiwọn. Ọ̀lẹ ló fa àwọn nǹkan wọ̀nyí. Ọ̀lẹ ló fa gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ́ rí. Tẹ́ bá ti rí ẹ̀dá kan tó lóun wáṣẹ́, ẹ̀ bá mi, ẹ mọ́ dá lóhùn o. Ìwọ tí ta bá dáko àwọn àgbẹ̀, àwọn Fúlàní ń pa wá, lọ wá nǹkan, lọ padà sílé yín, àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan agbádá àwọn bàbá wa ń lò, wọ́n náà lọ wádìí rẹ̀. Tí Fúlàní bá sọ ládàá, tí àdó bá wọlé, tẹ́ ti ń ládàá mọ́ra yín lọ́wọ́, àárẹ̀ yẹn méjì mẹ́ta kan tí ó bá yín bẹ̀. Ṣùgbọ́n ìwọ tó ní nǹkan kan lọ́wọ́, tí Fúlàní bá sọ ládàá, tó bá kú, kò sí nǹkan tó kan Ọlọ́run o.
Òkú gífà.
Kò sí nǹkan tó kan Ọlọ́run, ọkàn kúkú fà ni. Torí Ọlọ́run ti fún ọ ní irinṣẹ́ tí wàá fi dìfẹ́ǹdà rẹ, bó ṣe fún ejò ní agbára rẹ̀ láti fi dáàbò bora rẹ̀. Nípa ejò tó bá fẹ́ pọ́ o, ìwọ náà lóró lẹ́nu o, ẹni bá kọ́ para wọn náà méjèèjì ni o. Tó dẹ̀ fún kìnìún ní agbára àti èékánná wípé kó fàyà yẹmúyẹmù. Ṣùgbọ́n ìwọ tó bá gbọ́n, tó lè bá kọ́ tẹ kìnìún tó pa, kìnìún ti kú nìyẹn. It is just the same thing like you. Tó náà bá pọ́, ó ti kú nìyẹn, life is still going on. So ìwọ tó o bá gọrọ ààrẹ, tó o sòògùn tó ní tó ń parọ́ fún ọ, tó o ṣe nǹkan kan, tí Fúlàní bá pọ̀, ó ti kú nìyẹn. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Nǹkan tó lè fi gbọ́n ju pé kọ́ ọ lọ dáàbò bora rẹ, lọ wá pẹ̀tùpẹ̀tù, lọ sòkìgbẹ́, lọ sí olúgbòhùn tó jẹ́ pé tó bá ní kó dúró bẹ̀, tí ó dúró bẹ̀, táwọn yóò fi bá yín bẹ̀. Ẹ̀yẹ ṣé níjọ́ Fúlàní àtàwọn British tẹ́ rí yẹn, tó bá ti gbọ́ pé àṣẹ̀sì mọ́ nípa agbára ti dọ́wọ́ wa, pé nǹkan náà bàbá wa ń ṣe ń gbà ó ti wà lọ́wọ́ wa, wọn ò ní dá wà láàmú mọ́. Fúlàní ò ní wá pẹ́ nìkan kan lẹ̀ Yorùbá. Ọwọ́ nǹkan táwọn bàbá wa ṣe fún wọn lọ́jọ́ kìíní àná ilé ń dẹ́rù bà wọ́n lọ sí jẹ́ kí wọ́n wọlé ju wájú báyìí lọ. Àwọn babaláwo tẹ́ ẹ̀ rí lẹ́kọ̀ọ̀kan tó ń filẹ̀ ẹ̀kẹ́ sọ̀rọ̀ tó kọjá láàrin ìlú ní òjò Fúlàní tó wà máa ká wa mọ́nú church, gbogbo tẹ́tẹ̀ tí ń gbàdúrà lẹ̀ Yorùbá yẹn. Ẹsẹ̀ lẹ́yìn ẹsẹ̀ bẹ́ẹ̀ lórí méjì, gbogbo àwọn tó ń pa wọ́n mọ́nú church ilé Haúsá, ẹsẹ̀ bẹ́ẹ̀ lórí méjì bọ́n, nítorí pé wọ́n mọ̀ nù tàn pé à wọ́n máa lókìgbẹ́ o, wọ́n sì máa ní ayẹta o. Fúlàní àwọn náà ti fẹ́ kú. So ni wọ́n fi ń ka yín mọ́nà inú igbó. Wọ́n sọ pé àwọn tẹ bá wà nínú igbó, tó bá sọ tó bá fi lè wọlé báyìí, ó ti tán ní ìwọ ti kú tiẹ̀ nu. Wọn ò lẹ́ni nǹkan tó fẹ́ ṣe ju pé wọ́n fẹ́ gbẹ. Very Dark Man ó lọ síbi kan nílẹ̀ Haúsá, ní sáàdì Kogi yẹn, àlepẹ̀lẹ̀ Haúsá kan torí kò sùn mọ́ bẹ́ẹ̀ tán. Ó lọ sọ́dọ̀ máa yẹn tó jẹ́ bí baálẹ̀ wọn. Ó wá ń sọ fún máa yẹn pé máa yẹn wá ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún pé ó ní kò, ó ní every day, ó ní kò sí jọ́ tílẹ̀ mọ́ tí wọ́n pa yẹn ní agbègbè ọ̀dọ̀ àwọn láwọn pé burúkú yẹn. Ẹ wá wá dún yẹn tán ti pa. Ó wá ní kí ni wọ́n wá? Ó ní wọ́n fẹ́ gbalẹ̀ ni, wọ́n fẹ́ lé àwọn kúnbẹ̀ kún wọn gbalẹ̀ ni pé ibi tó bá yẹ ti pààyàn, ilé wọn wọ́n ó sun ná. Ó dẹ̀ ti wà bẹ́ẹ̀ pé ẹni tó bá ti ń pààyàn báyẹn tán ń sun ìlú wọn ná, wọ́n lé wọn kó ń lù nìyẹn. So gbogbo Yorùbá tẹ́ ẹ ká padà sílé, ká lọ múra, ká lọ gbéra dìbò. Nǹkan táwọn bàbá wa ṣe tán fi máa ń jagun, kì í ṣe Kùránì, kì í ṣe Bíbélì ni wọ́n fi jagun. Tẹ́ ẹ ká lọ wá, ká dira kégun wọlé dáadáa. Tí Fúlàní bá ti mọ̀ pa ti níyẹn lọ́wọ́, wọn ò ní dọ́dọ̀ wa. Àwọn Málì tó gbẹ́sìn wá fún yín, tí báwọn náà ń Fúlàní, àwọn náà ní ń pa yín lónìí. Gba àwọn tí ń pa wọ́n lẹ́nu oko ilé Haúsá ńlẹ̀ Yorùbá tẹ́ rí ẹ̀ tó ń ṣajínigbé, Málì náà wọ́n ti ń wá, àwọn náà wọ́n gbẹ́sìn wá. Omi lè ní mission 200 years, mission 500 years. Wọ́n máa ṣe jẹ́jẹ́ díẹ̀ ni. Ará Sáwọ́dí tó kọ́ mọ́ṣáláṣí àdúgbò yín, ọmọ kò tó wọn bá ná 50 million tó máa fi kọ́ mọ́ṣáláṣí ládùúgbò yẹn, àwọn padà àríyàn 10 àbí èèyàn 200 tí ó wà ná 20 million wá sí Mẹ́kà lọ́dọ̀ àwọn tí wọn ò ti jèrè. 50 million wọ́n fi kọ́ mọ́ṣáláṣí o, ṣùgbọ́n wọ́n ti rí èèyàn bíi 20 tó wá sílùú àwọn aládùúgbò yẹn, tó wá sí Mẹ́kà, tó mú 20 20 million wá, tí wọn ò ti jẹ́ times two times three owó tó fi kọ́ mọ́ṣáláṣí. Ìlà ń sọ fáwọn èèyàn wa, ẹ jẹ́ kí ọpọlọ wa kó pé. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run ìfẹ́ ni. Nǹkan tó mọ̀ kò ju ìfẹ́ lọ.
Ibi tí ìfẹ́ bá ti wà láàrin gbogbo wa, nǹkan wọ́n máa ń lọ dáadáa. Ẹ wá dúró nǹkan náà bàbá wa ṣe. Bàbá Aláàfin tó gbẹ́sẹ̀ yẹn, ó ń sọ ìgbà táwọn kéré táwọn bàbá wọn ti ń ṣe ẹtù. Ẹ wo ẹtù, ìròpọ̀ ọmọ kan wà lẹ́yìn Yorùbá ní tó lè ṣẹtù. Kìí ṣe ló kó ẹtù wá fún wa o, ní ẹtù àyà tó fi ń ṣe ìbọn.
Bàbá mi, bàbá mi, má bínú, ẹ jẹ́ sáré dá sí ọ̀rọ̀ yín inú nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ jẹ́ sáré dá sí ní ṣókí, ẹ jọ̀ọ́, ẹ gbà mí láàyè.
Ok.
Nínú Mẹ́kà tẹ́ sọ yẹn pé wọ́n bá kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n bá kọ́ mọ́ọ̀sì sí ibì kan, ipò máa réyàn bíi 20. Wọ́n ti gain already. Wọ́n mú bí kán mú àgbàdo kán dà sílẹ̀ fún adìyẹ. Ẹ rí pé ọ̀pọ̀ adìyẹ ló máa wá síbẹ̀ láti máa ṣàjẹ́. Ìkan tí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ṣé rí ibì kan wà ní Ìjẹ̀bú Òde tó ń pè ní Òkè Ẹ̀rì. Ṣé ń gbọ́ mi sà? Ibẹ̀ yẹn wọ́n pè ní ibi tí kíní wọlé sí, Bíríkìsù, aya King Solomon.
Irọ́ lásán ni gbogbo ọ̀rọ̀ yẹn, irọ́ lásán ni.
Mi ò mọ̀ bóyá
Irọ́ ni.
ẹ ẹ
Ẹ jọ, irọ́ ni.
Bàbá, irọ́ ni.
máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Irọ́ ni, ọmọ Ìjẹ̀bú-Òde làwa.
Orí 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 bàbá mi, orí orí orí.
Irọ́ ni sẹ́ẹ̀. Ṣé ọmọ Ìjẹ̀bú-Òde ni yín ni?
So ọjọ́ tí èmi náà wá bí ẹ ọmọ Ìjẹ̀bú gbọ́lẹ̀ mi, iṣẹ́ ọmọ Ìjẹ̀bú Òde.
Ṣé ọmọ Ìjẹ̀bú-Òde lẹ́yìn? Ọmọ Ìjẹ̀bú-Òde lèmi, mò ń sọ fún yín pé irọ́ ni.
Irọ́ ló ń pa wọ́n.
Níbo ń Jẹ̀bú-Òde?
Gbogbo propaganda yẹn, wọ́n fẹ́ link ara wọn pẹ̀lú Abrahamic story ni.
Bàbá mi, tẹ bá dé ẹnu sùúrù, tẹ bá dé òkè ẹ̀rí, tẹ bá ẹnu sùúrù, èmi ti lọ bẹ̀rẹ̀ rí, mo fi sọ bẹ́ẹ̀.
Irọ́ ló ń pa. Kò sí kan tó ń jẹ́ Bílíkì, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n pa, wọ́n fabricate irọ́ yẹn. Bàbá mi, ẹ má jẹ́ ká tẹ̀ sọ lórí live video. Ara àwọn irọ́ ilẹ̀, irọ́ tó ń pa táwọn religion ń pa nílẹ̀ Yorùbá tá fẹ́ eradicate nìyẹn. Ẹni tó sọ̀rọ̀, ẹni tó bá pa.
Bàbá mi, nǹkan tí mo fẹ́ try láti sọ, nǹkan tí èmi tẹ̀ fẹ́ try láti sọ yìí pé níbẹ̀ yẹn, wọ́n máa Muslim máa lọ bẹ̀, Christian máa wọ lọ bẹ̀, babaláwo á lọ bẹ̀, wọ́n á lọ ṣàdúrà bẹ̀. Sọ̀rọ̀ mi yé?
Irọ́ lásán ni.
Wọ́n dídì máa sọ, wọ́n máa lọ síbẹ̀, wọ́n máa ṣe prayer bẹ̀.
Mo ní mo mọ bí tẹ́ ń sọ yìí, mo ti gbọ́ ọ rí.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni bàbá mi.
Propaganda lásán ni. The same propaganda babaláwo jẹ́ lọ́bẹ̀ náà anyway.
Bàbá mi kì í ṣe babaláwo tó kọ́ fá.
The same propaganda tán ṣe nípa Yorùbá wá láti Lárúbáwá, Yorùbá wá láti Mecca. The same thing ni àwọn ará Ìjẹ̀bú Òde kan, àwọn group Ìjẹ̀bú Òde kan.
Ọ̀rọ̀ tẹ́yìn fẹ́ sọ, mi ìfẹ́ gbàgbé ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, kẹta fún mi láyè.
Ẹni sùúrù sà, pé ó máa kàn yín láìpẹ́. Òun náà làwọn ará Ìjẹ̀bú Òde kan ń gbé dìde yẹn tẹ́ ẹ rí. Tani Bílíkìsù kan o, oníkíní kan wúrà ní o, ó fẹ́ King Solomon ni o, torí pé wọ́n fẹ́ fix ara wọn wọnú Abrahamic religion story. Kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan.